And so down. Ẹ káàárọ̀ ẹ̀yin ọmọdé. Ṣé ẹ káàárọ̀ sà? Ẹ káàárọ̀. Láàárọ̀ yìí a fẹ́ ṣe ìdánrawò pẹ́ ráńpẹ́ má sì dàn yẹ. A fẹ́ ṣe ìdánrawò ráńpẹ́. Àwọn káàdì ọwọ́ mi yìí, màá fún ẹ nìkan wàá sọ nǹkan tó jẹ́. Bóyá Samantha, kí leléyìí o? Elephant, kí ni ní Spanish? Elefante, sọ̀rọ̀ sókè. Kí ni ní Yorùbá? Erin. Erin. And so yà wà wò tọ̀dẹ̀. Kí leléyìí? What is this one?
Snake.
Sit down now. Ti jẹ kéèkì o, ọ̀rẹ́ ò balẹ̀ mọ́. This is what? Snake. Ó yẹ súnmọ́ bí o. Ẹ súnmọ́ tòsí o.
Your daddy said you should come closer.
Come closer. Ẹ súnmọ́ tòsí. Kí leléyìí o? Kí ni ní Spanish? Elefante. Yorùbá ńkọ́? Erin. Erin. Ó yá Hans, kí leléyìí o? Dá mi lóhùn, kí leléyìí? Lion. Lion. Kìnìún. Kìnìún.
Spanish ló ń kàn sọ tí.
Ó yá Samantha, kí leléyìí? Kí ló ń jẹ́ mòwú? What is mòwú? Cow. Baka. Baka is a bull. Bull. Ẹ̀lìlá. Okay. Ó yá ọkọ, kí leléyìí? What is this? I will ask Agri to tell me.